Ẹ̀yin èèyàn, wọ́n ní wàhálà tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ ní last time pé Ṣèyí Mákindé wà nípa ẹ̀, pé àwọn Ṣèyí Mákindé ló ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn agbésùmọ̀mí. Ẹ wo, ẹ wá nǹkan kẹ́ fìdílé kẹ́ wá gbọ̀n bí màmí Yèyé Dára bí wọ́n ṣe tó pẹ̀rẹ̀pẹ̀ ọ̀rọ̀ nínú fídíò yìí. Ẹ̀yin tẹ́ bá ti subscribe, ẹ jẹ́ bá mi subscribe, ẹ dẹ̀ bá mi share fídíò yìí, kẹ́ dẹ̀ bá mi like.
Ojoojúmọ́ ló yẹ kó máa jáde, kó máa protest. Èyí gan ni ìjọba state government àti federal government tó fi máa mọ̀ lọ́rùn wípé yes, ogun ti dé. Torí tí obìnrin bá fi lè dìde láàrin ìlú wípé yes, ó dójú ẹ̀, wọ́n mọ̀ wípé obìnrin tàṣẹ tàṣẹ torótoró ni wá. Àwa nìyá, àwa ní ìyá. Ṣé ọyàn yín ò sẹ̀ ni, ẹ̀yin abiyamọ, ẹ̀yin ìyá tó wà ní Nàìjíríà? Ọyàn yín ò sẹ̀. Wọ́n pa wá lọ́kọ, àwa là ń jìyà, àwa náà kọjú ogun sí. Àwa ni àwọn terrorist kọjú ogun sí, àwa ni wọ́n bá jà, àwa abiyamọ ni, àwa ìyá ni. Ṣáwa kọ́ là ń bí wọn lọ́mọ ni? Àwa là ń bímọ, àwa là ń bọ́kọ. Tó bá pa padà dàgbà, wọn á dọkọ. Láti kékeré àwa là ń lóyún wọn, àwa là ń bí wọn, àwa ni wọ́n kọjú ogun sí. Ẹ kalẹ́ o, à ń gbọ́ yín sà.
Yes ma, ẹ wo, ṣé mo lè dá sétò ma?
Ah, kẹ́dá sí náà ni. Gbogbo ọmọ Yorùbá ni mo pè pátápátá ní lólókè òkú, ẹ dá sétò yìí, ètò gbogbo wa ní o. Ẹ ṣeun.
Yèyé Dára, ẹ kú ètò. Ó pẹ́ tí mo ti ń wo ètò yín and well, mo kàn fẹ́ dá sí nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Èmi ni mo máa ń send message lórí WhatsApp and I've been talking about what is happening here in the north. North lèmi wà, northern part of Nigeria. Ẹ wo mà, Yorùbá ti sùn, wọ́n ti sùn fọnfọn, wọ́n ti fi pé yà kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ̀dẹ̀ wo, ẹ yẹ kí n sáré sọ kíní kan kí n tó gbàgbé nǹkan ọ̀rọ̀ tí mo torí pé fún ṣẹ́rí ẹran màálù tá ń jẹ ńlẹ̀ Yorùbá, ó dà pé wọ́n ti cast a spell on that thing, and that thing is affecting everybody, including the obas, including the governors and everybody nílẹ̀ Yorùbá. Ó ti dúra iye wọn, wọn lọ́pọlọ mọ́, wọn mọ̀ pé ojú agbami ogun ni wọ́n wà already. Ẹ wo wọn, àmọ́ fẹ́ sáré dá yín sí fún ọ̀kan. Àwọn tó máa ń mú, tó máa ń ṣó lórí kíní social media yẹn, mi ò mọ bẹ́ẹ̀ ṣe lè sọ fún àwọn bóyá ìletò ìletò kan yé ṣó wọn mọ́, tó máa fẹ́ neutralize wọn, kan neutralize wọn. They should stop that thing. That thing is pissing me off. Mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá àfi bẹ́ẹ̀.
Wọ́n wá ń ṣe bí zombie.
Zombie ṣẹ́rí kí ni ẹ̀ máa ń bí mi nínú.
Wọ́n wá ń ṣe bí dìdìrìn, àwọn máa ń ṣe bí ní wọ́n ti ra iye wọn, ọ̀rọ̀ òye wọn. Tá a bá wá sọ̀rọ̀ sí wọn, wá náà máa bú wọn.
Oh my God, oh my God! Ṣẹ́rí ẹ̀yin, ṣẹ́rí, most of the things ẹ máa ń sọ, àfi bẹ́ẹ̀ ni pé máa ń gbẹnu mi sọ̀rọ̀ sílẹ̀ Yorùbá. I'm telling you the truth. Àwọn Yorùbá ti sùn fúnfún, wọ́n ti gbàgbé, wọn mọ̀ pé ojú ogun náà wà, àgbá ní omi ogun. Eléyìí tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ní ṣé ìjẹta ni. I'm even happy. Ilẹ̀ Yorùbá, wọ́n ti sọ̀rọ̀ àǹdẹ̀ Yorùbá already. Tí Yorùbá ò bá tají ní ojú oorun wọn, àfàìmọ̀ ká má fi ilẹ̀ Yorùbá pìtàn, àfàìmọ̀ kí a má fi ilẹ̀ Yorùbá pìtàn. That is the truth.
Bẹ́ẹ̀ni.
Èmi ò, I'm not a prophet of doom.
Tí Yorùbá bá continue báyìí, in the next 20 years, kò ní sí nǹkan tó ń jẹ́ Yorùbá mọ́. Ẹ gbàgbé ẹ̀. Wọ́n máa fi wá ṣe èmi. Fúlàní máa kó wa, a máa dìran Fúlàní straight. Ẹ tí mọ̀ kankan.
Kékeré pẹ̀lú wa. Ṣé ẹ rí tó má ti pa, ṣé wọ́n ti sọ kíní tipẹ́tipẹ́ that when they are, ẹ rántí Mailafia, former deputy CBN, Pé ẹ fà ẹ mọ bó ṣe kú, òun ló mọ bó ṣe kú.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Sa ọmọ yẹn sọ nígbà yẹn, ó ní when they are done with all the rural areas, then city center ni wọ́n no move sí. They had their plan long ago. And they are taking it in phases, and now ó ti kàn wá lẹ̀ Yorùbá.
Long time. Wọ́n ti gba gbogbo Lagos State báyìí sìn, wọ́n ti gba gbogbo Èkó, Ìbàdàn, wọ́n ti gbàbẹ̀.
Má Ẹjọ́, mo tún fẹ́ sọ̀rọ̀ kan náà. Ṣé ẹ rí àwọn tó ń pera wọn ní alágbára ló tó bá pẹ́ lóòótọ́ ni wọ́n ní agbára tó ń dẹ̀ ní oògùn yìí, mo fẹ́ kọ́ jọ ọ́ voluntarily, kọ́ má sọ pé àwọn dúró de ìjọba, kọ́ má dẹ̀ sọ pé àwọn dúró de bóyá ọlọ́pàá àbí whatever. They should do the needful and stop propaganda, please.
Ṣé ẹ rí gbogbo àwọn tó ń pariwo, tó ń bọ́ sí online, tó ń pariwo àwọn lágbára, wọ́n ní nǹkan ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, ẹ ń bọ̀, ẹ mú fóònù, ẹ mú kámẹ́rà, ẹ ṣáná sí, ẹ wá lọ bọ́ sí online, ẹ lóògùn ju Ìgbòho lọ. Ibi tẹ́yìn bá ti dúró, Ìgbòho lè dúró ń bẹ̀. Ògùn pọ̀ lọ́wọ́ yín. Ṣé nǹkan tí ó kù wá kù nílẹ̀ Yorùbá ṣán ní kẹ́ wá proof pẹ́ lóògùn jẹyàn kan? Ṣé Ìgbòho bọ́ síta tó lóun lóògùn jùyàn, òun wáyàn tó máa jọ fògùn gbára wọn? Ìwọ tó o bá lóògùn tó lágbára, ó yẹ wọgbó lọ́nà.
Lè do the needful. Kí lẹ wá ń rojọ́ fún online? Ṣẹ́jọ́ la béèrè lọ́wọ́ yín.
Ká mi lára, bó ṣe ká yín lára ló ṣe ká mi lára. Mo wish pé everybody lè tají bí ẹ ṣe tají.
Ah, bí mo ṣe ń ṣe náà láti iye ọdún tó ti pẹ́, going to 10 years yìí sì, kò sí èbú tán tí ìbú mi bẹ́ẹ̀ náà fìtì náà tí mi bọ́ ti ń gbé Facebook náà, ń gbé YouTube dé gbogbo bí mo bọ́ sórí show, wá flag mi down, wọn jẹ́ kí n rí show ṣe.
Ẹ sọ kí nìkan nípa àwọn pa jẹ́ orí ètùtù náà fi ṣe máa àní ètùtù yẹn, ọlọ́mọ àjẹkù jẹ́ lórí ilẹ̀ Yorùbá. I'm serious. Ṣé mo pé tó máa mú ọ, ẹ máa rí tó máa sọ́nbà tó àwọn náà wọ́n mọ̀ nípa oògùn, ẹ máa rí tó máa sọ oògùn mọ́dì.
Yes.
Wọ́n ní so they too, they are so diabolic. So wọ́n dẹ̀ nídìí alágbára tó tútù tí wọ́n lọ láti lè kọ́ńkà wọn. Tí Yorùbá bá sọ jí mà, ẹ wo àfàìmọ̀ kọ́ máa kàn kalẹ̀ Yorùbá.
Nǹkan tẹ́ ẹ̀ sọ kọ́là mi, nǹkan tẹ́ ẹ̀ sọ tẹ́ ẹ̀ fi parọ́, tẹ́ ẹ bá wojú program tẹ́ ti ń wò mí, ẹ wò ó dáadáa, ẹ rí wọn, òun nìkan ló ń kírun bì. Ṣé ti rí?
Mo rí mà.
Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? Ṣé rí ìdí ẹ̀? Ṣé rí nǹkan tó so mọ́dì?
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ, kí ló so mọ́dì yẹn? Ṣé Kùránì ni?
No, ogun ni.
Ogun, ogun.
Abẹ́nú gọ̀ǹgọ̀.
Ó dẹ̀ ń kírun, ó dẹ̀ so oògùn mọ́dì, ó dẹ̀ ń kírun. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá ni mo ti rí tí gbogbo àwọn fanatic Muslim, àwọn ọmọ Fúlàní, Haúsá tó ti pẹ́ láàrin wa, wọ́n wá lé gbogbo ẹ̀yàn original ọmọ kan, wọ́n lé yín sẹ́yìn, wá dìdìdì rẹ wá kú lẹ́nu. Ọmọ àlè wá lídìí, ọmọ àlè ló wá ń gbọ̀rọ̀ sọ fún wa, wọ́n wá kó wa wọgbó.
Ẹ má bínú mà, wọ́n ti fi ẹ̀sìn, wọ́n ti fi gba gbogbo ògùn ilẹ̀ Yorùbá.
Ẹ hold on, brother mi, ẹ jẹ́ kí caller tó wà lórí ètò kí wọ́n ṣe tán.
Gbogbo oògùn tán tí Yorùbá ti ní, wọ́n ti fi ẹ̀sìn, wọ́n ti fi gbà lọ́wọ́ wa mà. Wọ́n ti sọ wá, wọ́n ti rí pé àti wa àti fúyẹ́, òun náà ṣe wọ́n strike sí. Ṣé mo pé what they are doing right now, wọ́n test water ni, wọ́n dẹ̀ ti rí pé àfúyẹ́, wọ́n ti gbé ẹ mọ̀ kíyàn kan fẹ́ gbé nǹkan, kó rí pé ah, kó kéèyàn kó exert so much energy, kó dẹ̀ wá rí pé ah, kí ni màá fúyẹ́ kẹ̀ nǹkan tó ń ṣe, because eléyìí tó ń ṣe ìta react, ẹ wò, wọ́n máa ṣe large bigger one, mega one tó yẹ pé ah.
Ó máa máa lo bẹ́ẹ̀, tẹ́ bá ń gbọ́ kó máa lo bẹ́ẹ̀, bó dẹ̀ ṣe máa máa ṣe lọ́sìn ni.
Pray for ilẹ̀ Yorùbá o, because Yorùbá ni mí, Yorùbá ni ẹni gbọ́ tí mo sọ lẹ́nu mi ò ń ṣe ara north o, gbé tilẹ̀ pé north mo wà. Ọlọ́run àfẹ́ bọ̀.
Ẹ jọ̀ọ́, ṣe lè bá mi advice àwọn ọmọ Yorùbá kí wọ́n jí wípé ogun ti dé, ikú ti dé báyìí, àjà ló bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bá mi bẹ̀ wọ́n.
Meanwhile, ilẹ̀ Yorùbá ni target wọn mà.
Bẹ́ẹ̀ ni.
Yorùbá ni target wọn.
Ẹ bá mi ṣàlàyé fún wọn sà.
Tọ́ bá dẹ̀ tilẹ̀ overrun ilẹ̀ Yorùbá, wọ́n ti win, wọ́n tẹ̀ ti overrun Africa, because Yorùbá ló wà sophisticated jù. That is the truth. Àwa la wà sophisticated jù. Igbo wọ́n lè ní agbára, wọ́n lè ní ìgboyà, but Yorùbá ló wà
Tí wọ́n bá fi lè conquer ìran Yorùbá, àti kó bá gbogbo Africa country tó kù.
Africa àti kó bá
Àti bà ayé Áfíríkà jẹ́.
Ẹ wo, ẹ jẹ́ kí n dẹ́nu dúró mà.
Ẹ ṣé sà, God bless you, sir.
God bless you.
You are welcome, sir.
Yes, ma.
Ẹ dá sí o, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lẹ́yìn èèyàn mi. Yes, brother mi, mò ń gbọ́ yín.
Ẹgbọ́n nǹkan tí bàbá sọ lè jẹ́ rí nǹkan tó ń ṣe wá gangan, kọ́ ló ń ṣàánú pẹ̀lú àwọn ìjọba tá a ní. Wàláì, kọ́ ló ń ṣàánú pẹ̀lú àwọn ìjọba tá a ní. Ẹgbọ́n nǹkan tí bàbá sọ lè ní. Ẹ mọ̀ pé pàtó pa àwọn ọmọ yẹn, wọ́n ti fẹ́ lọ sínú igbó yẹn. Governor ṣẹ́rí, president gangan, ó ti fún wọn láàkúfò. Ṣẹ́rí governor Ọ̀yọ́ State yẹn gangan, òun gangan nìkan tó wà tó ń ṣẹlẹ̀ yìí gangan, òun gangan ló yẹ káwọn ọmọ ẹ̀ sì wà ní igbó bí èmi báyìí. Torí bàbá sọ ọmọ ẹ̀ṣọ́ ìjọba lọ gbọ́ fídíò tán ṣe jáde. Torí tó tí governor yóò ní ẹ wọ́n de bọ́ǹbù sójú ọ̀nà, wọ́n de ìyẹn tí báwọn làwọn fẹ́ lọ, tí báwọn làwọn fẹ́ lọ síbẹ̀. Governor yọ gangan gangan, ó pẹ̀lú nǹkan tó wà pé kẹ́ bá mọ̀ kán fún àwọn ẹ̀ṣẹ̀ policy, wọ́n fi wọ́n ṣe policy àwọn tó wà ní tó ṣe pé
Wọ́n ti fẹ̀mí wáta politics. Bẹ́ẹ̀ ni.
Kó má mọ̀.
God bless you, bàmí. Bí mo ṣe ń ṣe àlàyé yẹn lọ gẹ́gẹ́ bí brother mi, ẹ má bínú, ẹ bá mi pàṣẹ náà kí n ṣe àwọn àlàyé yìí pẹ̀lú àwọn fídíò yìí láti fi hàn àwọn èèyàn wa, torí àní pẹ́ púpọ̀ ju bó ṣe yẹ lọ. Míwàá, ẹ jẹ́ ká gbé kọ̀. Ẹ káalẹ́ sà o. Ẹ káalẹ́ sà, ẹ káàbọ̀ sórí ètò.
Yes ma, ẹ kú ètò ma.
Ètò nìyẹn.
Ọlọ́run àdúró tì yín, Ọlọ́run nípa lẹ́yìn o.
Àmì, Ọlọ́run á dúró ti gbogbo wa sà.
Ah, ẹ wo, ó lágbára o, kọ́ ló ń ṣàánú wa o.
Ṣe ti rárokò tí wọ́n fi ikú Mr. Oyedokun pa ránṣẹ́ sí wa tó gé lórí? Àròkò wípé gbogbo ẹ̀yin àwọn brothers wa tó bá ti gbé wọn mọ bẹ́ wọn lórí ni. Ẹ̀yin ọkùnrin, ẹ fẹ́ sọ wá di opó ọ̀sán gangan àtàgàn alẹ́. Àwọn obìnrin gan ti sùn, party nìkan la rí, àǹkárá náà mú kiri, party náà lọ. Gbogbo àwọn ìyá alákẹ́tẹ̀, ẹgbẹ́ wá o, kò sábìyàmọ rẹ̀ ńlẹ̀ kó o tún àjíire ilẹ̀ Yorùbá mọ́. Abíyá gbà wọn wá jẹ wọn mọ́ mọ́ o. Party náà wálé ayé wá ṣe, torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ó yẹ kí gbogbo ojoojúmọ́ ló yẹ kí gbogbo ẹ̀yin abiyamọ, ìyálọ́jà, gbogbo yín kẹ́ ẹ pariwo síta, kẹ́ ẹ jẹ́ kí ó yé gbogbo governor àti gbogbo president, kẹ́ ẹ jẹ́ kó máa yé wọn wípé ó tó gẹ́, ọkọ wa lẹ̀ ń pa, àwọn ọmọ wa lẹ̀ ń pa. À ń gbọ́ yín, bàbá.
Yeah, mo ń wo program kan ní lórí TikTok ní ọ̀sán yìí. Ìyẹn kan wá sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ tẹ́nì yẹn sọ ní agbára gan, ó dẹ̀ bà mí lẹ́rù. Ẹnì yẹn ní ọ̀rọ̀ tó nìyẹn sọ, mo ti sọ fún yẹn mẹ́ta ní Nàìjíríà lónìí. The same thing tí gbogbo wọn sọ ní òun náà ṣe. Ẹnì yẹn ní pé many people tó rù Nàìjíríà àtàwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn Nàìjíríà ti ní mental issue. Mo ní wọ́n á rò pé ọ̀rọ̀ lẹ́nu yìí máa sọ tó tọ̀. Tí ò bá jọ bẹ́ẹ̀, ẹ wú àtìgbà táwọn people ti ń ṣiṣẹ́ burúkú yìí, tí somebody like you dẹ̀ ń pariwo, tẹ̀lé ń pariwo pé àwọn kinní yìí ń bọ̀ o, àwọn kinní yìí ń bọ̀ o, wọ́n dẹ̀ ń wòran títí títí tí táwọn people fi wọlé. Wọ́n dẹ̀ tún wá wọlé tán sí wọn ò tún wá ní agbára, kò sí pé oríṣi kan wà lẹ̀ fún wọn láti lè fèsì wọn. Ní parọ́ fún yín, tí àwọn people yìí bá dìde ní ọ̀la.
Tó bá dìde tilẹ̀ Yorùbá, tó bá náà ṣetán láti eradicate ilẹ̀ Yorùbá, wọ́n á kàn pa everybody fínfín, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Wọ́n make sure pé I finish everything. Gbogbo everything na play politics.
Shadow ni gbogbo ẹ̀yin aráàlú tẹ́ wà nílẹ̀ káàárọ̀ oòjíire, shadow nìyẹn.
Every play politics. Everything. So tí bàbá Tinubu bá tiẹ̀ ń bẹ̀rù pé òun ò fẹ́ òun wá vote ní north, ṣé kò yẹ ká máa ṣe, kò yẹ kó máa secure ilẹ̀ Yorùbá ní abẹ́lẹ̀? Abẹ́lẹ̀ burúkú tó yẹ pé àwọn gan ò tẹ̀ nímọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Tó gbogbo àwọn security tó máa ṣe ẹ̀ gan, á jẹ́ bí ní ọmọ Yorùbá, ọ̀sán ọmọ Yorùbá gan.
Títí di bá ṣe ń sọ̀rọ̀ yìí, gbogbo ọba ilẹ̀ Yorùbá, kò síbi tó ti kóra wọn jọ, tó ti bọ́ síta, tí wọ́n fohùn, kò tá a rí ẹnìkan láàrin wọn tó address situation tó ṣẹlẹ̀ wípé no, we are not going to accept this. À nígbà eléyìí, àròkò burúkú leléyìí jẹ́. Kí wọ́n dẹ̀ bá àwa ọmọ ìlú kan bá wa sọ̀rọ̀. Bàbá ò ní dákẹ́, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ dákẹ́, Aláàfin dákẹ́, gbogbo ọba dákẹ́. Wọ́n believe pé kò sí kankan tó ṣẹlẹ̀, ó kò ti ṣẹlẹ̀ náà nìyẹn. Wọn ò ní láti address wa, wọn ò ní láti bá wa sọ̀rọ̀, wọ́n kò dákẹ́. Àwọn abiyamọ náà wá dákẹ́. Táwọn ọkùnrin bá ti fira wọn jì pé àbíkú àgbà náà fẹ́ fira wọn ṣe, ṣé àwa tó wá fẹ́ láya àtàwa tá à ń bí wọn lọ́mọ, ṣé ó yẹ ká padà dákẹ́?
Ṣé ọ̀rọ̀ tẹ́ni yẹn wá sọ, mo á ronú títí tí mo ní, ah, kò tọ́ ọ̀rọ̀ tẹ́ni yìí sọ o, because tó bá jẹ́ pé kò jẹ́ bẹ́ẹ̀ lọ, ṣé kò yẹ káwọn èèyàn ti dìde lábẹ́lẹ̀ kíkọ́ máa tiẹ̀ máa jàjà yẹn pé ẹ má jà ojú gọ́ọ̀mẹ̀ntì mọ́, because àwọn gọ́ọ̀mẹ̀ntì eléyìí wọ́n máa pa wá tán ni, wọ́n máa jẹ́ kí pa wá tán ni. Everybody, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká kóra wa jọ. Irú àwọn ọmọ tí wọ́n kó láti jọ yẹn, tó ń pẹ̀lú tó dáa ni, tá a bá rí èèyàn 5,000 tó kóra wọn jọ, tó bá wọnú kótà fífò yẹn, wọ́n ní dúró. Wọn ní dúró, tó kálukú mú nǹkan tó ní lọ́wọ́, gbogbo wọn kàn dákẹ́ lọ, wọ́n dẹ̀ tó ń wá.
Ṣé fẹ́ gbọ́ information tó tẹ̀ mí lọ́wọ́? Another one tó brutal jù tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ tẹ̀ ṣì ń dúró lé lórí, ó fẹ́, it's about to happen any moment from now. State tó ti fẹ́ ṣe ni mi ò mọ̀, ṣùgbọ́n èyí tó tún worse ju ti àwọn ilé ìta ṣì ń dúró lé lórí is about to happen. Mi ìwà mọ̀ bóyá Lagos, nínú Lagos State or Ondo State àbẹ́kìtì náà ló ti fẹ́ ṣẹlẹ̀. Don't worry, ẹ má worry, makamaka lóye kàn. Ẹ jókòó, kẹ́ dákẹ́, kẹ́ má ṣe bí dìndìnrìn bí zombie, kẹ́ má bọ́ sí ìgboro, kẹ́ bójú governor jẹ́, kẹ́ fi governor pàrokò ránṣẹ́ sí president.
Wàhálà ti dé o. Ẹni yẹn sọ ọ̀rọ̀ yẹn báyìí, mo ní àbúrò ní ìtú ọ̀rọ̀ tó lè sọ, because èmi ò rí ibi tó ti máa pa àwọn èèyàn, táwọn èèyàn náà máa wòran, tó máa ṣe party. Wọ́n ń pa àwọn èèyàn, wọ́n dẹ̀ ń wòran, wọ́n dẹ̀ ń ṣe party, wọ́n dẹ̀ ń pa wọ́n. Ah, nǹkan ti ṣẹlẹ̀ o.
Ẹ ṣé gan ni sà.
Ẹ̀yẹ sá sọ̀rọ̀ kékeré fún yín. Ṣé ẹ rí títí pé president yẹn, ẹ mọ̀ pé ìlú ẹkùn tí bàbá gbé jáde, president fọwọ́ sí. Ẹ mọ̀ pé gómìnà Ọ̀yọ́ ìgangan gangan tẹ́ bá lọ gbọ́.
Ṣèyí Mákindé, ṣèbí Fáyọ̀ṣe bọ́ síta, ó ní nǹkan tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ State, ó ní ṣe governor Ṣèyí Mákindé mọ̀ nípa ẹ̀ partially. Ọ̀pọ̀lọpọ̀ yín sọ pé kí Fáyọ̀ṣe kó wà very careful. Brother mi, hold on fún mi, má bínú. Please, can you hold on for me for today? Ẹ má bínú, mo ní a lot of things tí mo fẹ́ ṣe lálàyé fáwọn èèyàn. Tẹ́ bá ń kó sí mi lẹ́nu, kó sí mi lẹ́nu, á jẹ́ kí n gbàgbé. Mo ní láti ṣe analysis ọ̀pọ̀lọpọ̀ nǹkan torí nǹkan òun yí àwọn èèyàn wa bọ̀rọ̀.
Nǹkan òun yé wa bọ̀rọ̀. Ẹ wo iye ọdún tá a ti ń sọ̀rọ̀ yìí. Ó ṣe ni láàánú wípé ẹ̀yin ìran ọmọ kóòtù àjíire adọ́run mòtítọ́ ló pọ̀ lára yín. Ẹ rò wípé eré lásán ní ṣe Sunday Adéyẹmọ Ìgbòho ló ń ṣe pẹ̀lú yín, àbí gbogbo bí màá yẹn ṣe fi tìtara tìtara pẹ̀lú situation kan tí wọ́n ti wà wẹ́ẹ̀ tí wọ́n ti mọ̀ àtẹ̀mí tá a fi ń bá yín sọ̀rọ̀ eléyìí tó yẹ kẹ́ ẹ wò wípé nǹkan definitely nǹkan táwọn people fi sọ̀rọ̀ báyìí pé kinní kan, èyí tó yẹ kẹ́ ẹ jókòó kẹ́ ẹ wò pé ọ̀rọ̀ ńlá rèé o. Ṣebí hatred lẹ́ ń fún wa, ṣebógun lẹ kó tì wá, ṣebí torí ẹni à support bàbá Tinubu, à ń sọ̀rọ̀ wípé bàbá Tinubu ṣe máa lọbẹ̀, wọn ò wá join wa pé kinní kan Yorùbá nation àti ọ̀rọ̀ insecurity wọn ò dá sí. Ṣebí ẹ mọ̀ nǹkan tẹ́ fojú wa rí àti Ìgbòho títí dìsín? Ṣebí ẹ ṣì mọ̀ nǹkan tẹ́ fojú Ìgbòho rí? Òun ni fídíò tí a máa analyse sìn, torí a wá rí wípé àwọn oníṣẹ̀ṣe àti, no, ẹ má tẹ̀ jẹ́ sọ wípé àwọn oníṣẹ̀ṣe, àwọn religious leaders, àwọn ni wọ́n wá ya wèrè online tí wọ́n wá attack Ìgbòho. All of a sudden, wọ́n kàn déédéé rántí pé Ìgbòho náà kò yẹ kẹ́ gbé kíní fún un. Ẹ bá wa béèrè lọ́wọ́ wọn iye ọdún láti ìgbà tó ti lọ bọ́ọ̀sì ilé Ìgbòho láti 2021 àbí 2020 or 2021 tí ọkùnrin yẹn ti ń sá káàkiri, tó ti ń sá káàkiri, tí ò lè farabalẹ̀ bó ṣe farabalẹ̀ tó ṣe gba freedom tó wà lé, tá a dẹ̀ pariwo gbogbo bó ṣe ń sá káàkiri. Bẹ́ẹ̀ náà ni somebody like me là pariwo tá a dákẹ́ tẹ̀dẹ̀ rí many things we prove. Ẹ wá dákẹ́ títí títí ọtí ìgbà tí Ìgbòho gba freedom, àbí gbogbo ìgbà tí Ìgbòho ti gba freedom, ṣe rí gbogbo wọn bó ṣe ṣe bí olórí burúkú online sí? Ṣe rí wọn? Ṣe rí wọn online? Ṣé wọn ò máa jí yín gbégbà yẹn? Ṣé gbogbo àwọn olórí burúkú religious people tán wá ń ṣe èrè àti prophetess olé prophet wèrè àti sheik òfò àti àwọn oníṣẹ̀ṣe babalágbádé olórí burúkú, àwọn ọmọ àlè, àwọn ọmọ ìrankíran, àwọn ẹranko láàrin àwọn èèyàn, ìjẹ́ ẹ rí gbogbo wọn kí wọ́n bọ́ síta kí wọ́n wá sọ̀rọ̀? Ibi tó ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, tó ti jí lójú oorun wọn rèé. Gbàrà tí Ìgbòho gba freedom, torí wọ́n ti kọ́kọ́ believe yìí pé in the next 20 years Ìgbòho ò lè rí freedom gbà. Ṣẹ́yìn jẹ́ Ọlọ́run ni? Ẹ̀yin plan titi yín, àwa náà plan titi wa. Ọlọ́run wá bá ti yín jẹ́ nìyẹn. Ó ṣẹ́kọ́nà mọ́ yín lọ́wọ́, ó gbé ọ̀rọ̀ Ìgbòho, ó fi ru yín lójú. Ká tó ṣẹ́jú pẹ́, Ìgbòho ti já sójú ọ̀nà. Wọ́n ní ó gba freedom. Ọ̀pọ̀lọpọ̀ yín sunkún lọ, irọ́ ni, irọ́ ni, wọ́n fún, wọ́n fún, wọ́n fún, wọ́n fún, wọ́n fún, wọ́n fún. Here we are today. Ẹ ti padà gbà ipọ́n fún. Ìgbà tí wọ́n tún fún ní freedom nìkan, bàbá wa ní ṣé o lè recruit àwọn ọmọ láti lè protect àwọn aráàlú? Ṣé bàbá Tinubu, èmi ò wá campaign fún wọn o, ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà lẹ́yìn kan tí mo bá rí bẹ̀ tájọ mọ̀ bẹ̀, òun lájọ máa sọ. Ṣé bàbá Tinubu tó pe ṣe Sunday Ìgbòho wípé wá, ṣé wọn rí akíkanjú lára ẹ̀? Wọn rí ìgboyà lára ẹ̀? Wọ́n rí wípé ó yàtọ̀ gédégbé sí ẹ̀yin olórí burúkú tẹ wá ya wèrè online all of a sudden, tí gbogbo yín wá kó security jọ, tẹ wá register lódì lódì, tí gbogbo yín wá pariwo lágbájá ní ká ẹgbẹ́ fún, tàmọ̀dùn ní ká ẹgbẹ́ fún. Ìgbà tí Ìgbòho tí ìgbà freedom, tí bàbá ò tí sọ wípé wọ́n máa fún ní kó lọ recruit àwọn ọmọ, ibo ní yálà ìyá gbogbo yín wà? Ẹ ti kú nígbà yẹn. Ká ẹ lè má mọ̀ wípé ẹ̀mí Ọlọ́run tó ń sọ fún mi pé kí sáà máa tẹ̀ ẹ́ mọ́ yín létí wípé ìyàgò fọ́tẹ̀, ọ̀tẹ̀ àtẹ ọmọ Yorùbá rí, àtẹlẹ Yorùbá rí, Fúlàní akọ̀ǹkà wà torí ọ̀tẹ̀ tẹ̀ yàn láàyò Ọlọ́run. Ṣùgbọ́n ní tèmi ní tèmi o, kàkà kí kìnìún kó ṣakápò ẹkùn, oníkálukú ayé àmà ṣọdẹ títí ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Èmi dára kàkà tẹ́mi máa fi darapọ̀ mọ́ ẹ̀yin ọmọ kóòtù ajíire ìran Yorùbá tí Fúlàní fi máa kọ́ńkà yín, tẹ́ máa di ìran darandaran nínú igbó, tí àwọn ọmọ yín máa gbé gbàlì máa jìrì kiri. Mi ìyá máa ní jẹ́ ọmọ Yorùbá mọ́, màá yá a sọ wípé mi ò wá láti Nàìjíríà, màá lọ fara mọ́ country bòmíì tí mo mọ̀ wípé wọ́n jó lórí rẹ̀ ẹ̀dá, torí ọ̀rọ̀ yín ò fẹ́ yí ayé mọ́. Ọ̀tẹ̀ ti báyé yín jọ́, tẹ pa yín run. Yorùbá ò tí tó mọ̀ wípé ìran Yorùbá ti ń parẹ́ lọ lélẹ́yìí. Àwọn ọba gbogbo wọn dákẹ́, àwọn gbogbo gbogbo ẹ tẹ̀ dúró, gbogbo ẹ̀yin olóyè tẹ máa wá láti abroad, tẹ máa lọ jẹ oyè, tẹ máa mú owó burúkú, tẹ máa lọ ra oyè jẹ ní Nàìjíríà with pounds, with dollars and euro. Ibo lẹ wà? Gbogbo yín kàn déédéé ṣọ́kú lójijì, ẹ kàn déédéé wọlé bí àrá, àkàn gbúrò yín mọ́, torí gbogbo yín lọ gboyè báyìí sìn. Ọ̀rọ̀ ti wá dé ilẹ̀ Yorùbá, tẹ́ ti lọ joyè, kò sí ọ̀rọ̀ kàn déédéé lọ lẹ́nu gbogbo yín. You cannot even speak. Ẹ tún lè tara. Ẹ tún lè tara. Wọ́n wá sọ fún wa wípé situation tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State, wọ́n ló lọ́wọ́ Mákindé nínú, because politicians are heartless.
They are brutal, they are wicked. Wọn lọ́rùn ọmọ wọn ò jọ wọ́n lójú. Tó bá ní agbára tó fẹ́ ṣe spiritual power or any post, tó bá jọmọ wọn ló máa lọ sí, tó máa fi rí nǹkan tó ń fẹ́. Politician ò ríro, torí àwọn máa níyàwó púpọ̀, wọ́n máa ní, báwọn bá níyàwó púpọ̀, wọ́n á ní girlfriend, wọ́n máa ń bímọ káàkiri ni, torí àbíkú ni wọ́n, èṣù ni wọ́n, àṣìtánì ni mò ń sọ o. Tí ọba sọ wípé kinní, tí ìwọ kan wá dúró tó sọ pé ẹ má jà sọ bẹ́ẹ̀, ẹ kinní kan tí ẹ ti bá ẹ níbi tí ọ̀rọ̀ dé dúró nísìnyí, ó jẹ́ aráàlú, ìwọ tún yìí nu ẹnu, tún yìí sọ pé o trust politician. Ṣé ikú ò ti pa ẹ́? Ṣáàdù ẹ ló kàn yìí wá, ó ti kú, torí ọ̀rọ̀ òye, ó ti kú. Ṣé ó yẹ kí ara anybody nínú wa tó máa vouch pé ẹ politician kan ò lè ṣe kankan? Níbo? Kí ni politician ò lè ṣe? Wọn politician ready, tó agbára wọn bá gbé, wọn ready láti jẹ́ kí ọ̀sán kó dòru for their own benefit kọ̀ọ̀kan wọn. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wo ìgbẹ̀yìngbẹ̀yìn ayé wọn, kò kí ń da. Àìsàn òjijì ló máa ń kọlù wọn, wọn ń ráyé gbé, ọjọ́ alẹ́ wọn máa ń ṣòfò dànù. Tó bá wá rí bẹ́ẹ̀, èmi ní àwọn ìdí tí mo ṣe sọ bẹ́ẹ̀ wípé eégún àtiró wọlé, ẹ̀yìn àtiró jáde. Ìran ọmọ Yorùbá táwa ní ò mọ̀ wípé eégún àtiró tó wọlé, ó ń padà lè yan àtiró tó padà jáde ni òun ni. Ọ̀ọ́ tẹ́ ẹ bá nírọ́ ni, ẹ jẹ́ ká gbé àwọn fídíò kọ̀ọ̀kan, ká gbé yẹ̀wò, ká wá máa sọ̀rọ̀ lé lórí, kó má dàbẹ́ ni wípé ọ̀tẹ̀ làwa náà ṣe.
That this sometimes can be orchestrated. The governor of Oyo State had his nomination, the nomination of his candidate in the face of this abduction. He did not take any action. No steps were taken. It was after all those nominations that he went to the family to visit them. That he brought somebody out, started crying, the husband of one of the women. It is sad. I can sometimes believe that this was orchestrated in a way, I'm not saying totally, by the government of Oyo State to blackmail President Tinubu in a way.
Ṣé rí nǹkan tí Mr. Fayose, Ayọ̀ Fayose tó sọ yìí? Ṣé mọ̀ wípé Ìbàdàn base ni àárín wọn, gbogbo wọn náà jọ mọ bó ṣe ń rìn. Olè ló mẹsẹ̀ olè tọ̀ lórí àpáta. Ẹ má ṣì mí gbọ́, olè òwe ni mo pa o, mi ò sọ pé ó lè ní wọn o, torí ọ̀rọ̀ yín le gan ni o. Ajá àwòyí òun láti mọ̀ wípé ó mehoro òwò yìí lé. Gbogbo wọn náà jọ wà into politics, gbogbo wọn náà jọ wicked, wọ́n jọ wà heartless ni, wọ́n jọ mọra wọn dénúdénú, wọ́n mọra wọn dọ́kàndọ́kàn. Mo wá fẹ́ kí ìwọ àtẹ̀mí, mo fẹ́ kó rárá fi balẹ̀, kó gbọ́ analysis kékeré, kó o tó máa fọwọ́ sọ̀yà wípé irọ́ ni ẹ kíní kan. Mo mọ̀ pé gbogbo yín lẹ hate Tinubu, kò sí wàhálà, mi ò sọ pé kẹ́ má hate wọn, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, tó bá jẹ́ wípé a ò máa ṣe ọ̀tẹ̀ ni bàbá ṣe ń lẹ Tinubu lóko, kí ló dé ta minus governor? The same governor tó wá ń bọ́ síta, Mákindé ṣẹ̀ wá ń bọ́ síta lẹ́nu ọjọ́ 3 ń sìn, ó ní òun agbára ò sí lọ́wọ́ òun láti lè protect yín ní Ọ̀yọ́ State as a state governor, ipe federal ló ní power to protect you. Ṣùgbọ́n láti ìgbà tí Mákindé ti become governor, tí attack oríṣiríṣi ti ń ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́, the same governor Mákindé, Ṣèyí Mákindé, bá parọ́ kẹjá mi ò níbi comment section. I need your comment, please. Ẹ jọ̀ọ́, yálà lórí TikTok àbí lórí Facebook àbí lórí YouTube, ibikíbi tó bá wù kó ti máa wò mí, I need your comment, kí gbogbo àgbáyé kan lè jẹ́ kájọ máa mọ̀, kán lè mọ̀ wípé gbogbo wa jọ mọ̀ bó ṣe ń lọ. Ibi tá a bá dé, kò sí bójúbójú kan mọ́, kò sí lérò kan bì kankan. Gbangba ti dẹkùn, kedere ti bẹ́ẹ̀ wò for everybody. Àfiwọ́ tó bá ìfẹ́ máa tanra ẹ lókù, kò sí anybody tó ń tan anybody. Governor Ṣèyí Mákindé, each time tó bá ti attack ní Ọ̀yọ́ State, kí ló máa ń ṣe? Kì í ṣe àwọn nìkan, gbogbo àwọn governor wọ́n á bọ́ síta, wọ́n á ṣe press release. Nínú press release, kí ni statement tí wà tèmi máa ń gbọ́? Wọ́n á rojọ́ lọ o, they are sorry, it shouldn't be us, ìgbà kan àwo kan. At the end of it, wọ́n á máa gbọ́, "We assure you, we promise you," àwọn máa mú àwọn tó ṣiṣẹ́ yìí, wọ́n á bring wọn to book. Ṣẹ́ẹ̀kì ń gbọ́ lẹ́nu wọn ní gbogbo ọjọ́ tí attack bá ti ṣẹlẹ̀, tó bá ti ṣe press release? Ṣé ẹ̀ kí ń gbọ́ lẹ́nu wọn? Àwọn promise yín nípa àwọn tó ṣiṣẹ́ yìí, àwọn máa ọwọ́ òfin máa bà wọ́n, wọ́n máa fi ọjọ́ wo lọ́wọ́ òfin ti bẹ anybody inú wọn tó ti fi yà jẹ? Gbogbo àwọn tó ti paṣẹ wọn pa wọ́n gbé. Ṣé ò ń dè é? Ṣé ọ̀rọ̀ mi, àlàyé mi yé? Èmi ò ń ṣọlọtẹ o. Bí ọ̀rọ̀ ẹyẹ bá ṣe fò lọ́dọ̀ tèmi, ó lèmi ṣe máa sòkò ẹ̀. I have nothing against anybody.
Ìwọ tó bá hate anybody, you can continue to hate. To me, èmi máa ń call a spade a spade and damn the consequence. Mo dẹ̀ ti mọ̀ wípé ìran tí mo ti wá, ẹ̀yin ò kí ń like irú èèyàn bẹ́ẹ̀ yẹn. Èèyàn tó bá ti jẹ́ wípé nǹkan ń ṣẹlẹ̀ tí kò dáa, tó ń wò pé nǹkan tẹ̀ ń ṣe yìí kíní yóò dẹ̀ dà, because tí wọn bá sọ̀rọ̀, ó máa máa continue láti máa ṣe. Ṣùgbọ́n tó bá tètè stop ẹ̀, ibi tó bá ṣe ìbàjẹ́ yẹn dé, gbogbo wa lájọ máa jìyà ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ dé ń rí ẹni yẹn tó ń ṣèbàjẹ́ yẹn bọ̀, nítorí àbòsí, wọn á gbójú, wọn á ya lúkèwé bẹ́ni pé wọn ò rí kíkiní yẹn máa bàjẹ́ lọ. Ìwọ tó bá ti wá ọ pé à nǹkan tẹ̀dẹ̀ ń ṣe yìí kò dé dá, ó kù díẹ̀ káàtó, ẹ bá kíní jẹ́, ó dẹ̀ máa ní side effect negatively on us. Gbogbo everybody tán mọ̀ wípé kíní wàá gbọ́, ṣé o ti rí, she talks too much, ó fẹ́ kó máa jó òun nìkan ni, ó ti lè sọ̀rọ̀ jù, kò séèyàn tí ó lè sọ̀rọ̀ sí, kò sára tí ó lè sọ. Wọ́n á wá máa wá gbogbo ọ̀nà láti yí nǹkan tó ń bàjẹ́ tí èèyàn kan ń bàjẹ́ lọ yẹn, wọ́n á wá fẹ́ yí ọ̀rọ̀ yẹn lé ẹ lórí. Ìwọ tó o bá wà nínú ayé tó ń bá àwọn ọmọ Yorùbá ṣe, tí o bá máa gbọ́n lójoojúmọ́ kó o máa kẹ́kọ̀ọ́, ikú ti pa ẹ́ o, ó ti kú o, kàn rò pé wà láyé ni o. Even kò fọmọ Yorùbá lọ́kọ àbí láya, my dear, o máa kẹ́kọ̀ọ́. Gbogbo ọ̀rọ̀ ọmọ Yorùbá kìkìdá ẹ̀kọ́ ni. So many times I look at myself like, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Wọ́n á wá lọ dúró sí ibi nǹkan tó bá rò wípé ah, ẹni máa bínú, àwọn nǹkan tó máa ṣe tó fi máa provoke títí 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 tó máa bínú yẹn, tá fi sọ pé ṣé ó tán, ṣe bá sọ fún ẹ pé ó máa ń bínú. They provoked her because wọ́n ti mọ̀ pé ó máa ń bínú. Àwọn náà máa ń bínú o, ṣùgbọ́n wọn wá níṣe tiwọn lójú títí ẹ̀, wọn ò níṣe tiwọn lójú ayé. Ìka ń gbénu yín gan ni. Ṣùgbọ́n o, mo ní ní tèmi ní tèmi, Yèyé Dára kò wí àkéde Òdùà, mi ò ní bá yín ṣọ̀tẹ̀ láéláé. Èmi ò sí lára àwọn tó ń sọ wípé dandandandan kẹ́nìyàn so mọ́ mi. Tí mo bá fẹ́ kí àwọn ènìyàn kan máa so mọ́ mi lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n, mi ò ní máa sọ òtítọ́ tí Ọlọ́run mi ní kí báwọn dá májẹ̀mú láti sọ. Kí Ọlọ́run tó dẹ̀ tó dé pè mí láti lọ sọ nítorí kí n máa sọ, ó ti sọ fún mi kí n má ṣe bẹ̀rù, kí n má ṣe fòyà. Ẹni tó rán mi níṣẹ́ ni mo máa bẹ̀rù, mi níbẹ̀rù ẹ̀yin tí mo máa jẹ fún. Bí kú bá dé, ẹ̀yin kọ́ lẹ pa mí, ọ̀run ló pè mí sọ́dọ̀. Ṣùgbọ́n kí ikú tó dé, iṣẹ́ tí Ọlọ́run rán mi máa jẹ. Ẹ dẹ̀ mọ̀ wípé àwọn kan wà, Ọlọ́run pè wọ́n, wọ́n ránṣẹ́, wọ́n jíṣẹ́ yẹn fún yín, ẹ̀yin lẹ gbọ́, torí ọ̀tẹ̀ àti àbòsí tẹ wálé ayé wá ṣe. Now, láti ìgbà tí gbogbo kinní yẹn ti ń lọ, tó ti ń lọ, tó ti ń lọ, tó ti ń lọ, tó ti ń lọ, Governor Mákindé wọ́n wá release press release. Títí di èní eléni, kò sọ́jọ́ tán mú culprit kankan, kò sọ́jọ́ tí wọ́n mú kidnapper àbí anybody kankan àbí bandit kankan. Èyí tó bá mú, táráàlú bá mú, tó bá fà lọ́lọ́pàá, àwọn aráàlú náà tún máa mú mọ́lẹ̀ náà, tún fìyà jẹ wípé kí ló wá lọ́bẹ̀, báwo ni wọ́n náà ṣe rìn débẹ̀, tó já sí wípé governor gan máa mọ̀. Ok, ìyẹn lọ. Governor Ṣèyí Mákindé ní agbára wà lọ́wọ́ federal, kò ságbára lọ́wọ́ state láti protect yín. Kí ló dé tí Governor Ṣèyí Mákindé ò sọ láti ìgbà tó ti become governor tí wọ́n ti ń attack Ọ̀yọ́ State, tí kò ṣe sọ fún yín wípé ẹ wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kó má dàbẹ̀ ni wípé ẹ máa rí mi pé mi ò ṣiṣẹ́ mi dáadáa, mi ò ní agbára as a state governor, federal ò fún mi ní oore ọ̀fẹ́ láti dáàbò bò yín bó ṣe tó, bó ṣe yẹ o? Ṣé wọ́n sọ bẹ́ẹ̀ fún wa? Wọ́n assure wa fún ètò ààbò tó péye, everything máa wà okay, ká lọ fọkàn balẹ̀, ká lọ fara balẹ̀, kò ní sírú ẹ̀ mọ́, security tó tight máa wà. These are the promises tí gbogbo wọn máa ń promise wa. Ìyẹn ìkan. Another one tí mo tún fẹ́ pe àkíyèsí yín sí, ẹ jọ̀ọ́, at least ó kéré jù, wọ́n ní owó security vote tí wọ́n ń gbà tí federal fún àwọn state governor ní every month a máa tó bí ₦12 billion or so, if it is not more than that. ₦12 billion láti federal, account federal ń san sí account state, ₦12 billion every month. Fún kíni? Fún security tó maximum security, ètò ààbò tó péye fún ìwọ, fún èmi, fún dúkìá wa. Yet state government ń gba security vote, owó ètò ààbò fún aráàlú àti dúkìá wọn láti ọ̀dọ̀ federal. Ibo ni owó yẹn wà?
Torí gbogbo nǹkan tó yẹ kí wọ́n fi àwọn machineries tó yẹ kí wọ́n fi owó security vote rà, bíi àwọn drone ìgbàlódé tó fi máa monitor àwọn people, tó fi máa mọ ibi tó wà, because on a good day, tó bá jẹ́ wípé wọ́n lo drone ni wọ́n á locate ibi táwọn people yìí wà. There is a way to go about it. Nǹkan tó bá mú àwọn Amẹ́ríkánà tó kúrò l'Amẹ́ríkà tó wá rescue àwọn èèyàn wọn láfíríkà tí nǹkan kò dẹ̀ ṣẹlẹ̀. Shame on Nigeria government, the giant of Africa. You have become a cockroach of Africa. Ẹ jẹ́ àgbé call díẹ̀, call pọ̀ gan. Ó tiẹ̀ ti wá hang, ó ti pọ̀pọ̀pọ̀, ó ti hang. Ẹ má bínú, gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè, ẹ pè padà. Ibo ni 12 billion monthly or more than that owó security vote tí àwọn state governor tó ń gbà lọ́wọ́ federal fún ètò ààbò tó péye fún ìwọ àtèmi? Ibo ni wọ́n kówó yẹn sí? Kí ni wọ́n fi ṣe? Àwọn nǹkan equipment fún security wo ni wọ́n fi owó yẹn rà tí wọ́n gbé afẹ́rí kan gbé jáde? Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ sà.
Máa kálẹ́ mà.
Yes sir.
Ake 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 akéde àgbáyé of Yorùbá land.
Ẹ ṣeun sà.
Ọmọjọmọ lọ ọkọ Oòduà.
Ẹ ṣe, daddy mi.
Wẹ́ ẹ kú iṣẹ́.
Yes sir.
Ẹ kú iṣẹ́ ọpọlọ. Ẹ kú ijọ́ mẹ́ta àtẹ̀kọ́ àṣekù ọdún.
Yes sir.
Aṣọ pẹ̀.
Àmín sà.
Ṣẹ́rí ẹ, mo ti ní kò mind mi fún kinní kan. Ṣẹ́rí gbogbo ariwo tẹ̀ ń pa látọjọ́ rẹ̀. Kì í kúkú ṣe pé wọn kì í gbọ́. Èdè Fúlàní ló sì ń di gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá. Torí àwọn Fúlàní náà máa sọ pé wọn ò ní rójú ráyè tí táwọn máa fẹ́ pa wá tán. Àìrójú àìráyè náà dẹ̀ ti ń bá gbogbo àwọn ọba wa báyìí. Tọ́lọ́ fi tì wọ́n palẹ̀ nù àti action. Ṣe rí jíjáde tá a bá dẹ̀ ń jáde nísìn lẹ́yìn tí ilẹ̀ Yorùbá gbà báyìí fi sọ wọn ìlú tó kù, tẹ́ bá ti ń jáde, ẹ ṣáà fi ẹ̀mí yín lọ́lọ́run lọ́wọ́ pé tó
Tó bá rí bákan náà.
Kó ṣọ́ wa padà sílé nílẹ̀ o.
Tó bá rí bákan náà o.
Tó bá dẹ̀ rí bákan náà, tó bá
Ẹ ó dọ̀run nìyẹn o, a máa pàdé.
Sí tó. Ṣẹ́rí níbi tá a dé nísìn, tó bá ń ta sọ̀rọ̀, ṣẹ́rí fàájì tá a láìkì yẹn, fàájì yẹn náà máa fi pa gbogbo wa dànù. Mo sọ bẹ́ẹ̀ fún yín. Ṣẹ́rí ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kun òbí tí kọ́rin kan jọ yẹn, ó ní ọ̀tẹ̀ ẹ̀ àtọ́lọ́tẹ̀ mọ́lẹ̀ rere ló pé o, ọ̀tẹ̀ àtọ́lọ́tẹ̀ mọ́lẹ̀ àbínú ẹni tẹ́rí ọ̀tẹ̀ máa ń tẹ̀yàn rí o. Ṣé nígbà tí ìṣẹ̀lẹ̀ tí olóyè Sunday Igboho ṣẹlẹ̀ yẹn, tó bá jẹ́ pé bàbá yẹn bá ibẹ̀ lọ, ipò wo ni Yorùbá fẹ́ wà lẹ́nu?
Kí ni wọ́n kàn dé máa rántí sí ni pé Ìgbòho, ọ̀tá Ìgbòho dẹ̀ sọ o, wọn gbọ́ ni o. Nǹkan tó gùdù fún nìyẹn.
Ó dàbẹ̀ ni pé ọ̀rọ̀ mi ò yé yín, ọ̀rọ̀ mi ò yé yín. Kì í ṣe pé nírántí ní mátà wàá fi run wá tán. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Nírántí kọ́ ló máa tà lórí gbogbo àwọn tó ń jáde ẹ̀ṣẹ̀ máa ń jáde nísìnyí, àwọn ní kinní kan, àwọn ní kinní kan, àwọn ṣe gbá, àwọn ṣàwọ ẹ̀ ní rẹ́ anybody. Ọlọ́run kó bàbá yẹn yọ, ó gbà tú sílẹ̀, ó gba freedom, wọ́n dá gbogbo kíní ẹ̀ padà fún wọ́n, tún wá fún ní security contract.
Ó shock wọn bákan, wọ́n fẹ́ kú.
Security company. So kíní yẹn ó sòyà wọn lẹ́nu pé
Ó shock wọn.
So èyí tó wá wà lára àwọn ọmọ Yorùbá ní pé wọ́n ní bí kókó kókú ló ń hun, bí kẹran kú ló ń hun alápatà, bí kókú kókú ewúrẹ́ ló ń hun ní kinní kan. So bí kí Sunday Igboho kú lórí lójú wọn, ikú òdẹ sí ikú òdẹ kí n pẹ́ta lójú wọn. Ikú tó bá máa pa Sunday Igboho, tó bá kọ, tó bá dọ̀là kọ̀là, tó bá tún kọ̀là tún kọ̀là.
Àtúkọ̀là, àmín.
Ẹnu ẹnu báyìí lẹsẹ̀ fi ń pèkú ọjọ́. Ẹni bá ní kí Ìgbòho kú, àkọ́bí ọmọ yà kú.
Ẹ jọ̀ọ́ daddy, ẹ bá mi bá wọn sọ̀rọ̀, ẹ bá mi address àwọn brothers wa tí wọ́n ya wèrè sí ìgboro, tí wọ́n wá ń pariwo online wípé àwọn lágbára jù Ìgbòho lọ. Ẹ sọ fún wọn wípé agbára tó ní kálukú bá ní, kí wọ́n kó papọ̀ kán wá fi dáàbò bo ilẹ̀ Yorùbá. This is what we are waiting for.
Ṣẹ́rí tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́, ṣẹ́rí tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́.
Mákindé ò lè kò lè fi gbogbo ẹnu sọ, kò lè fi gbogbo ara sọ̀yà wípé, kò lè fi gbogbo ọwọ́ sọ̀yà wípé òun ò mọ̀ ń pa ẹ̀.
Ó tán.
Mákindé mọ̀ ń pa ẹ̀. Ṣẹ́rí tí Fáyọ̀ṣe wá sọ ẹ̀, wọ́n ní olè báyìí ló máa ń mẹsẹ̀ olè tọ̀ lórí àpáta. Wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń mu.
Àwọn ara wọn ní nàdí, àwọn politician, wọ́n mọra wọn dáadáa, wọ́n mọ nǹkan tó lè ṣe.
Ṣẹ́rí gbogbo àwọn olóṣèlú yẹn, wọ́n ṣe ní wọ́n jẹ́ opposition ara wọn sí, wọ́n ń ṣe pọ̀ o. Wọ́n mọ ibi tí wọ́n ti ń pàdé o.
Ọ̀ọ́ daddy, ẹ lọ́mọ ibi tó ti ń pàdé. Ṣé ẹ tí rí kọ́mọ ìkan lára wọn tó wà? Ẹ kì í rí bóyá ọmọ ìkan nínú APC àbí PDP àbí Labour Party, which any political party tó bá fẹ́ ṣe wedding àbí anything, ṣé ẹ kì í rí gbogbo àwọn politician nínú Nàìjíríà, even the northern part, gbogbo wọn náà máa kún bẹ́ẹ̀, tó dẹ̀ máa jókòó tira wọn, tó máa bọ́ra wọn lọ́wọ́?
Òun náà ni mò ń sọ.
Èmi náà fi support yín ni sir, mo fi support yín ni sir.
Gbogbo wọn ló ń ṣe pọ̀.
Abiola Akínyẹmí, thank you.
Ṣẹlẹ̀ nìyẹn tí òkè ń sìn, ẹ máa wòrán sìn, àbúrò pẹ̀kẹ́, àbúrò Adélábù tó jí yẹn sìn, ẹ máa wo nǹkan tó máa ṣẹlẹ̀ láàárín.
How are you sure? Gbogbo aráàlú, how are we sure wípé lóòótọ́ ni wọ́n jí gbé, àbí wọ́n kàn mọ́mọ́ lọ orchestrated kíní ẹ̀ láti fi divert wa kúrò lórí situation tó wà nílẹ̀? Don't believe politicians, wọ́n yà wèrè.
Kò lè situation kò lè divert. Tó ṣẹ́ni tó bá jẹ́ lóòótọ́ ni wọ́n jí gbé, wàhálà, inú mi máa dùn sí.
Èmi rí ní rí pé fẹ́ fi divert wa ni.
Tó bá jẹ́ plan work ni pé kí wọ́n fi divert wọn, wọ́n sì máa padà bọ̀ wá jí gbé. Torí nǹkan tó fi tàn wá yẹn, wọ́n máa padà bọ̀ wá ṣe nǹkan yẹn. Wọ́n ní ẹni tó torí ẹ̀ nà mí ni ó padà fẹ́ òun, lọ́rọ̀ yẹn máa padà ṣẹlẹ̀ sí, òun ló máa padà já sí.
Ẹ ṣé gan ni daddy, God bless you, sir.
Ẹ jẹ́rí, Ọlọ́run tó kó ṣàánú wa. Ẹ jẹ́ kí n fẹ́ lòmíì láàyè, kẹlòmíì lè pè wọlé.
Ẹ ṣé sir. Now, bí mo yẹn ń ṣe àlàyé lọ, ẹ̀yin èèyàn mi, ní ìgbà tí Governor Mákindé láwọn ò ní agbára, ẹ ní agbára láti protect aráàlú, agbára federal nìkan ló lè protect aráàlú, kí ló dé tẹ́ ẹ ṣe sòótọ́ fún àwọn aráàlú? Ṣé ọ̀dọ̀ yín nìkan ni àbí ó apply sí gbogbo governor the whole of Nigeria? Ṣe ti wá rí wípé inú òkùnkùn ní gbogbo wa wà? Inú òkùnkùn bírímù bírímù láwa. Mo sọ fún yín, mo ní tó bá ní àṣírí, Nàìjíríà náà ń pè bẹ́ẹ̀. Ìsọ̀rí mélòó gan ló ń control Nàìjíríà nínú Áfíríkà? Country mélòó ní Western world ló ń control Nàìjíríà? Àmọ́ ṣé wọ́n ti ta Nàìjíríà partially ni? Àwọn wo gan ní Nàìjíríà as a country belong sí? Gbogbo àwọn kinní ni àwọn politicians mọ̀, but they kept quiet. Wọn ò jẹ́ kí ìwọ àtẹ̀mí mọ̀, torí wọ́n mọ òtítọ́. Tán bá ọmọ ìpè táràlú bá mọ òtítọ́, àtijẹ àti mú wọn làwọn bá lọ bẹ̀, kò kàn wọ́n. Irú ìyà tí ìbáwọn kò jẹ àwọn aráàlú, wọn ò ríro. Ok, lẹ́yìn security vote tí wọ́n gbà, ìgbà tí federal fún wọn ní owó billions of naira kí wọ́n fi dáàbò bo aráàlú, ẹ̀mí aráàlú àti property, kí ló dé tí state ò sọ fún wọn wípé kí ló dé tẹ̀ ń fún wa lówó, tẹ́ ní ká protect aráàlú, tẹ́ ẹ̀ fún wa lágbára? Tí owó nìkan ò lè protect wọn, ẹ fún wa ní gbogbo àṣẹ. Ẹ̀ka lẹ́mà.
Yèyé mi.
Mami, thank you ma, mo ti ń jẹ fruit ma.
God bless you. Ẹ wò ó, ṣe ni ara mi ń gbóná mọ́ ẹ pé kọ́mọ ẹ tiẹ̀ mú mi kó tiẹ̀ ṣe nǹkan. Ah, ọ̀rọ̀ Nàìjíríà yìí kalẹ̀, ìyá mi.
Ẹ kalẹ́ máa ṣe dáadáa lẹ́wọ̀ ma.
Kú iṣẹ́, kú iṣẹ́, kú iṣẹ́, wàá kúkú jèrè. ò ní bá lọ.
Àmín mà. Àmín.
Gbogbo wa la máa kéré ibẹ̀ láṣẹ Elédùmarè.
Àmín Jésù. Àmín.
Ẹ ṣé ni ló ti ń sọ̀rọ̀ ni? Ṣé ò gbàgbé nǹkan tí mi fẹ́ là mọ́lẹ̀ o? Ṣé o ti rántí? Ṣé o rántí?
Rárá mà.
Ṣé o rántí kinní mi tí mo fi ránṣẹ́? Mi fẹ́ là mọ́lẹ̀?
Bẹ́ẹ̀ ni, mo ń dúró mi tí.
Má jẹ́ kí n la.
Ẹ ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi.
Jọ, mo ti kó gbogbo ẹ̀ sórí kinní.
Ok, ẹ ti send ẹ̀ síbẹ̀, màá ṣiṣẹ́ lé lórí.
Ẹ ó ti wà ń bẹ̀.
Ok ma.
Jọ, so lọ́rọ̀ tó ń sọ kí n dá sí.
Yes ma.
So ṣé mi ni ẹ̀ ń bá sọ̀rọ̀ àbí ẹlòmíín sí?
Ẹ̀yin náà ni.
Ṣé kí n Ṣé ẹ rí gbogbo nǹkan tẹ́ ń sọ yìí? Ó ti sọ̀rọ̀, o kàn ní sọ̀rọ̀ tán ni láṣẹ Elédùmarè. Ìjọ o mọdún tó ti ń pariwo gbogbo nǹkan tó ń sọ yìí, bẹ́ẹ̀ tí wọn kàn ready láti gbọ́ ni, wọn ready ni. Ṣé o mọ̀ pé Nàìjíríà gan báyìí, wọ́n sọ fún wa pé àwa ti bí a ti gbé sọ́kàn jù, pé kò le tó báwa ṣe ń gbé wọ̀nyẹn, ìròyìn ẹlẹ́jẹ̀ la máa ń rí sórí. Ó wá jẹ́ kí ọkàn mi kó pòrúurú nígbà tí mo gbọ́rú language yẹn lẹ́nu wọn, because ogun tó dẹ̀ ń jà wọ́n ni pé kò sí data láti fi wo nǹkan kan. Wọn ní data, wọn lè rí nǹkan, ogun ti jà wọ́n.
Màámi, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ní data, ohun tó fẹ́ gbọ́ náà fẹ́ gbọ́.
Like you said earlier, ọyàn àyà Yorùbá lóbìnrin ó ti gbẹ o, kò sómi mọ́ ń bẹ̀. Ìṣẹ́ ti jẹ́ kó ọmọ àyà wọn gbẹ ni wọ́n ṣe lè pariwo. Gbọ́, ó sú mi ń gbà yẹn o, ó sú mi. Ṣé àwa diaspora ká má para wa sí ọ̀rọ̀ tí ò ní ìtumọ̀ mọ́? Ìwọ̀nba tó bá ti lè ké gbàjarè.
Bẹ́ẹ̀ ni màámi, òun ló ṣe di pé gbogbo wàhálà tí mo ti ṣe sẹ́yìn níbi tá a bá dé yìí, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tá a bá ráyè láti wá stream live, tá a ráyè pariwo, màá ṣe é, kò jù bẹ́ẹ̀ lọ.
Look at what is going on now. In fact, I'm tired.
Ah, ó sú everybody ma.
I am tired. Ẹ má ẹ wo, Olúwa wà pẹ̀lú wa, á máa fìṣọ́ ẹ̀ṣọ́ wa. A ní ṣàṣetì o, torí ogun ti délẹ̀ Yorùbá, ogun ti délẹ̀ kóòtù òjíire. Kò sí nǹkan kan tá a mọ̀ tá a tún lè ṣe mọ́ ju pé ká ṣáà máa bẹ ẹlẹ́dàá nítorí àdúrà ò rán mọ́. Àwọn tó dẹ̀ wá ń bẹ̀, wọ́n kàn ń fi wá fún kòókò jẹ iṣẹ́ rírú ẹ̀rí kan mú ọmọ ádámọ̀ kan dẹ̀ bẹ́ ọrùn ẹ̀ ni.
Àròkò burúkú, àròkò burúkú. Yorùbá dè dákẹ́, wọ́n dè ṣe bẹ́ẹ̀ ni wípé ó normal, kò sí nǹkan tó bá dín bẹ́ẹ̀. Ẹ̀yin ọba, ẹ ti fail ara yín, ẹ fail wa.
Mi lè wá kú. Wọ́n ní kí n joyè ilé bàbá ẹ̀bẹ̀ tí kì í ṣe bí Yorùbá mọ́. Ẹ̀hẹ́. Èmi ò lè wò ó, àwọn tó ń wò ló ń wò ó, mi lè wò ó.
Ọlọ́run, mo wò látọjọ́ yẹn bí mo ìṣe wà, mí ì lè jẹran.
Ọlọ́run ò ní jẹ́ wòwò kú wò.
Mi ì lè jẹran.
Á dáa fún ẹ o, wàá ṣe débi èrè wàá.
Ẹ ṣé màámi, ẹ pẹ́ fún wa mà.
Ló máa ṣe ojú òní tì wá o.
Àmì mà, ẹ ṣeun gan ni mà.
Má gbàgbé mi o.
Mi ìgbàgbé, màá go through it. Lẹ́yìn ìgbà tí wọ́n ti fún wọn ní security vote, mo rò pé yàn sọ̀rọ̀. So now, Governor Ayọ̀ Fáyọ̀ṣe bọ́ síta, ó ní situation tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́, ó ní Governor Ṣèyí Mákindé partially mọ̀ sí. Ọ̀pọ̀lọpọ̀ sọ pé irọ́. Mo ní ẹ má jẹ́ kí gbogbo wa sọ pé irọ́. Alẹ́ òye mi bílíà, alẹ́ òye mi bílíà, ṣé dáadáa lẹ́wàá mà? Ẹ ṣe. Now, nǹkan méjì ọ̀tọ̀ọ̀tọ̀ of recent yìí tí ò tí ì ṣe nǹkan tó yẹ ìwà tèmi á ti sáré gbàgbé, òun ló ti ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State tí ex-governor Ayọ̀ Fáyọ̀ṣe ṣe mọ̀ pé Ìbàdàn base ni gbogbo wọn dẹ̀ jọ wà nù politics ni wọ́n jọ mọ̀ra wọn dáadáa. Oríṣi ìṣẹ̀lẹ̀ méjì ló ti ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State tí ex-governor Ayọ̀ Fáyọ̀ṣe ti bọ́ síta tó ti wá sọ tá a dẹ̀ bá bẹ́ẹ̀. Ṣé mo parọ́? Mi ò parọ́ o. Nǹkan méjì ní Fáyọ̀ṣe ti bọ́ síta tó ti wá sọ nípa Mákindé ní Ọ̀yọ́ State pé ó fẹ́ ṣe tó ṣẹlẹ̀ tá a dẹ̀ bá bẹ́ẹ̀, tí the same person Fáyọ̀ṣe bá tún wá bọ́ síta the third time tó wá sọ nǹkan tó ń sọ yìí, ẹ jẹ́ ká gbé yẹ̀wò. Ẹ jẹ́ àfúnra Yorùbá ẹyẹ náà ni wọ́n fọ́nká orí social media from one platform to the other, granting interview tí wọ́n jẹ́ kó yé ìwọ àti èmi wípé Tinubu ò ṣe nǹkan kan. Kí ló dé tí insecurity ṣe gbalẹ̀ kan? Àwọn náà ni wọ́n dẹ̀ dá insecurity sílẹ̀, àwọn ni wọ́n finance ẹ̀, àwọn náà ní kán lọ attack, àwọn náà ní kán máa ṣe gbá, kán máa ṣàwo, àwọn náà polè kó wá jà, àwọn náà tún polóko kó wá mu.
Mo kàn fẹ́ ká gbọ́mọ́ tinú wa ni o, torí kí ìran Yorùbá ká má kí ọ̀tẹ̀ má bàa tẹ̀ wá rì, torí èmi ń rí wípé Nàìjíríà ti fẹ́ dógbó tán pátápátá, tó fẹ́ ṣe tán, tó fẹ́ fàyà pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ bí ọwọ́ aṣọ. Tí a ò bá fi ọ̀tẹ̀ sílẹ̀, ìran ọmọ káàárọ̀ oòjíire tí mo ti ń sọ, tí ẹ̀mí mọ́ Ọlọ́run ní kí n máa pariwo fún wa, tí a ò bá fi sílẹ̀, àfàìmọ̀ kó má jẹ́ pé ìran Yorùbá ẹnì fi sí òun náà máa fi ìran wa ṣe fún gbogbo ẹ̀yà tó kù. Wọ́n á pín wa lé orí gbogbo ẹ̀yà tó kù ní o. Kò ní sí ìran Yorùbá ò ní dúró mọ́. Àfàìmọ̀ kí ìran Fúlàní má kó ìran Yorùbá lẹ́rú. Tí a ò bá tètè jí lójú oorun wa, ká mọ nǹkan tá à ń ṣe lásìkò yìí, ká fi ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kún. Bí àwọn ẹ̀yà mìíràn bá dìde tán, bá ń gbógun ti Yorùbá, torí Yorùbá kò fẹ́ mọ̀ wípé kí Kírísítẹ́nì wa, Mùsùlùmí wa, oníṣẹ̀ṣe wa, ká má tí ì wá sí mi, torí pé láàrin ọ̀tá la wà, ká máa ṣọ́ra. Nọ́dẹ́nà ò gbà tiwa. Àwọn mélòó gan ló like wa ní South tájọ gbéra wa sí? Àárín ọ̀tá la wà. Gbogbo bí wọ́n ṣe ń gbógun ti Tinubu, má rò wípé Tinubu lóòótọ́ wọ́n dárúkọ Tinubu. Mo fẹ́ kó mọ̀ pé báyẹn dárúkọ Tinubu, they are referring to you, the whole Yorùbás. Ṣó ń dè é? Ṣó ń yí ẹ? Kí ìwọ náà tó lọ join wọn máa pariwo Tinubu. Èmi ò ní pé ká má pariwo Tinubu, mi ní ká má dín àkàrà wọn, mi ní ká má gbépo sí wọn, mi ní ká má fàṣẹ banú. Anything tẹ́ bá wù ní àrà lọ́wọ́ yín láti fi bàbá Tinubu dá, go ahead and do it, nítorí wípé téèyàn bá bá àwọn náà sọ̀rọ̀ níjọ́ míì, ìwọ̀nba lèèyàn máa ṣagídí mọ́, èèyàn á máa gbọ́ téèyàn mọ́ tara ẹni. A pariwo, mi ìmọ̀ bóyá a rí lára wa tó wà pẹ̀lú mi lórí ètò yìí, tá a jọ pariwo láti bí ọdún mélòó sẹ́yìn, àgàgà ní 2023, pé sẹ́ bàbá ni ẹ má lọ bẹ́ẹ̀, kò fẹ́ ṣẹ́ṣọ́ ìyà fún wa ni. Àwọn people Nàìjíríà ti tán, kò sí nǹkan kan bẹ́ẹ̀, máa bọ̀ lé. Mo rántí wípé orin ẹyọ kan tí bàbá Akíntóyè àti Chief Sunday Adéyẹmọ Ìgbòho tí wọ́n ń kọ sí bàbá Tinubu létí ni wípé, bàbá, ẹ máa bọ̀, ẹ wá lead wa, kẹ́ ẹ jẹ́ the first president nínú Yorùbá nation, kẹ́ ẹ fi ẹsẹ̀ òtítọ́ àti òdodo kẹ́ ẹ fi múlẹ̀, kẹ́ ẹ lead wa kúrò nínú Nàìjíríà, wọ́n Nàìjíríà, torí ìyà yìí ti pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọmọ Yorùbá lẹ́gbẹ́ parí títí di wákàtí ojú tèmi ṣì ń rí ẹnu ẹ̀ náà ṣì ní ṣí Sunday Adéyẹmọ Ìgbòho wà ṣe jẹ́ kó fẹ̀dọ̀ lórí òróró ni. Kí wá ní ọmọ Yorùbá fẹ́? Mo ti treat topic lẹ́ẹ̀mejì. Kí ni Yorùbá fẹ́ gan? Kí ni Yorùbá fẹ́? Mo ti béèrè béèrè títí lọ́wọ́ ọmọ káàárọ̀ oòjíire. Kí ni nǹkan gangan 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 tẹ́ ẹ fẹ́? Torí wọ́n ti ní kógun máa jàyàn, wọ́n ti ní kí nǹkan máa ṣẹlẹ̀ séyàn, kó mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ sí ẹ. Another thing ní kó trek láti mọ source problem tó ogun tó ń jà ẹ́. Ìgbà tó ti bá ti wá mọ source ogun tó ń jà ẹ́, are you ready for the solution? Ṣé ariwo situation tó wà lẹ́nìkan la fẹ́ máa pa? Àbí bá ṣe pariwo yẹn, àwọn àgbààgbà tí àwọn tó yẹ kó ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́, ǹjẹ́ wọ́n ń gbé ìgbésẹ̀? Ǹjẹ́ wọ́n ń ṣe ohun tó yẹ kí wọ́n ṣe bí? Torí ariwo yẹn, I need it for real. Ìbá jẹ́ wípé láti ọdún tá a ti ń pariwo yẹn, bá a ṣe ń pa ń gbà yẹn, bí ọ̀pọ̀lọpọ̀ yín ṣe lẹ people like me tẹlẹ̀ wá lóko àti Chief Ìgbòho, kò sórúkọ tẹ́ ẹ pè wá tán. Facebook mi dèní eléni, wọ́n monetize ìkan lára page mi o, ṣùgbọ́n ẹ lè rí live video mi kó move an inch láéláé. Facebook Meta dídì sọ fún mi wípé wọ́n receive report wípé live program mi ti máa ń tough jù, ipe ó ń dẹ́rù bà wọ́n, ká lè má mọ irú èṣù tó ń gbénú àwọn ènìyàn. Kí dẹ̀ ní nǹkan tó lé ń bẹ̀? Torí mo mọ̀, I foresee what is happening now. Kò sí èèyàn kankan kan. Imagine ìwọ tó ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ mi, tó rí situation tó ṣẹlẹ̀ nínú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ ní ilẹ̀ káàárọ̀ oòjíire, tó rí situation tó ṣẹlẹ̀ lọ́wọ́, kó o ti wá mọ̀ bíi 5, 6, 7 years ago sẹ́yìn, kó o ti wà wíẹ̀ bíi 8 years ago sẹ́yìn wípé tí a ò bá tètè pakuru mọ́ nǹkan tó ṣẹlẹ̀, situation táwọn ṣẹlẹ̀ lọ́wọ́ ẹ̀yà máa bára wa ń bẹ̀. Tí wọ́n dẹ̀ ti ní idea, tó o bá wá fẹ́ sọ fún àwọn èèyàn online, báwo ló ṣe máa sọ? Ṣé wàá kúnlẹ̀, wàá máa sọ, "Ẹ pẹ̀lẹ́ o, ẹ ǹlẹ́, ṣé ẹ rí, ṣé ẹ mọ̀, ẹ̀hẹ́n, ẹ̀ ẹ̀"? Ṣé bẹ́ẹ̀ ni Yorùbá lẹ ní ijó tó bá káyàn lára èèyàn máa ń dínkù kùjó. Gbogbo àwọn nǹkan wọ̀nyí lèmi náà ti fọ̀ sí, tí mo dẹ̀ ti wà wé ẹ̀, ká má bàa débẹ̀ láruwo tí mo múra kankan kan, tí Ìgbòho múra kankan kan. Nǹkan tó ń ṣẹlẹ̀ láti wà wé ẹ̀ pé kó má ṣẹlẹ̀, kó ká wa lára, ẹ̀yin ò mọ̀. Ìgbà tó wá ti ṣẹlẹ̀ sí, ṣe rí bó ṣe kan gbogbo ẹ̀yin aráàlú lára? Ta ni ẹni náà tó wà lábúrò tó jọmọ Yorùbá àbí tó wà nù Nàìjíríà tí ara ò kán nísìn? Wọn ní ara ń kan Gásà là ń gbọ́, ara ò kan Gásà mọ́ sí, ara ń kan lẹ káàárọ̀ oòjíire, ara ń kan ọmọ káàárọ̀ oòjíire, ara ń kan ọmọ Yorùbá.
Torí ohun tí wọ́n ṣe fún bàbá Mr. Oyedokun tí wọ́n mú orí ẹ̀, ṣé o imagine irú ikú bẹ́ẹ̀ yẹn? Kọ́lọ̀ má fi irú ikú bẹ́ẹ̀ pa ìwọ àti èmi láyé. Ah, ikú oró náà pé ó mọ̀ kán mú ẹ bẹ́ẹ̀, kán dẹ̀ ti prepare wípé okay o, lẹ́yìn ọ̀rọ̀ tó fẹ́ sọ, ìkan sọ last ọ̀rọ̀ tó máa sọ tó fi máa jáde láyé. Ó ò gbúdọ̀ sọ̀rọ̀ ju o kàn sọ̀rọ̀ báyìí, nǹkan bẹ́ẹ̀ ni kò kàn sọ, tó dẹ̀ mọ̀ wípé lẹ́yìn ọ̀rọ̀ tóun bá sọ yẹn, the end ẹ̀, òun ò mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Tí ó wò ó lójú ayé ẹ̀ bọ́n ṣe gbé, bóyá idà ni wọ́n fi bẹ́ orí ẹ̀ ní o, bóyá àdá ni, ohunkóhun tó bá wù kán fi bẹ́, tó dẹ̀ máa rí tí wọ́n gbé sókè bẹ́ẹ̀, tó dẹ̀ mọ̀ wípé kinní yẹn tó bá máa wálẹ̀, òun ò ní mọ̀ lẹ́yìn ẹ̀ mọ́. Mi ò rò pé ẹ jókòó tá ẹ imagine irú ikú bẹ́ẹ̀ yẹn. Wọ́n tójú ẹ̀ gbédà sókè, wọ́n tẹ̀yìn ẹ̀, wọ́n tójú ẹ̀ yọ idà, wọ́n tẹ̀yìn ẹ̀ kì í bọ́. Òun ni irú ikú tó pa Mr. Oyedokun. Ó lè ṣẹlẹ̀ sí anybody, kọ́lọ̀ má jẹ́ ká rírú ẹ̀ mọ́ ni. Kí ni mo wá fẹ́ mú jáde ńbẹ̀ ni wípé àwọn tí wọ́n lè dìde, tí wọ́n lè ṣerú nǹkan báyìí, nígbà tí wọ́n gé orí Mr. Oyedokun, ọrùn ẹ̀mí mọ̀ bí ọ̀pọ̀lọpọ̀ rí full video, ọrùn yẹn mí, wọ́n wá gbé orí, wọ́n gbé sí ẹ̀gbẹ́ ọrùn, wọ́n tún gé ọrùn ọwọ́ ẹ̀, wọ́n gbé tì í lẹ́gbẹ̀ẹ́. Wọ́n wá ṣe fídíò, wọ́n ní káwọ ọmọ kóòtù àjíire, gbogbo ọmọ ìran Yorùbá, wọ́n ní ká gbà ká jẹ́, wọ́n ní ká gbà. Ẹ jọ̀ọ́, kí ni wọ́n ń pè ìyẹn ní èdè Yorùbá ní ayé ìgbàanì? Ọmọ kékeré sì ni mí. Thank you, ma Hourglass, God bless you, thank you for the gift. Ẹ jọ̀ọ́, ẹ bá mi support Hourglass Sport Promotion UK. God bless you, thank you for supporting my brand all the time. May God Almighty continue to shower his blessing upon you and your household. Ọ̀run á bá mi gbé yín lọ́wọ́ sókè, iṣẹ́ yín ò sì ní jóná. Àjọ lájọṣe pẹ́pẹ́pẹ́, ilẹ̀ kóòtù àjíire kò ní bàjẹ́ o. Ah, tá a bá ń wo epic movie, àwọn movie ayé ìgbàanì, God bless you, Bọ́sẹ̀dé Abọ́lájí, ẹ̀ ní kúkú òjijì. Kọlọ́run bá wa tẹ́ bàbá Oyèdòkun, Mr. Oyèdòkun, kó bá wa tẹ́ sáfẹ́fẹ́ rere. Tá a bá ń wo àwọn old movie, epic one láyé ìgbàanì, tí àwọn village méjì tó bá fẹ́ jà bí nǹkan kan, kí ni wọ́n máa ń lò? Àrokò. Wọ́n á fi àrokò ránṣẹ́. Àrokò yìí ni wọ́n máa fi sọ ọ̀rọ̀. Àrokò jẹ́ ọ̀nà tí wọ́n fi ń pass message láì lanu sọ̀rọ̀. Àrokò jẹ́ ọ̀nà tí wọ́n fi ń pass important and serious message ní ilẹ̀ Yorùbá láti ayé, láti ìgbà ìwáṣẹ̀, tí kò nídìí pé ká sọ̀rọ̀. Gbogbo àrokò yìí tí wọ́n bá ti ṣe tọ́mú débi tó yìí tán fẹ́ fi message yẹn lọ, nǹkan tó fẹ́ kọ́ mọ̀, nǹkan tí wọ́n bá fi sí, tán fi sí inú àrokò yẹn, tán bá tú, ó ti ní ìtumọ̀ nínú ìran wa. Àbí mo parọ́? Wọ́n ti mọ̀. Lára àwọn epic movie tí máa wò wá, máa gbọ́, ah, tán bá tú kinní yẹn, wọ́n lè sọ pé wọ́n rí aṣọ pupa, ìyẹn ẹ̀jẹ̀, for example ni. Omi ò mọ̀ bóyá ọ̀pọ̀lọpọ̀ yín náà wà wẹ̀. Ẹ̀yin olólùfẹ́ mi, tẹ́ bá wà pẹ̀lú mi, ẹ má hesitate, kó jẹ́ ẹ̀yin mẹ́ta ni, ẹ má bá mi tẹ love, ẹ má bá mi tẹ like. Tí bá yẹ ṣe ń sọ fún yín pé a máa flag wa, ó yẹ kẹ́ ẹ ti mọ̀. Kò dẹ̀ sí ẹni méjì, kò sí àwọn méjì tí wọ́n flag mi lára media Yorùbá Nation ni, kò sí anybody, ẹ believe me. So mi ò ní time fún gbogbo rubbish yẹn. Ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ program mi, tẹ́ dẹ̀ nífẹ̀ẹ́ wa, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi tẹ love, ẹ máa bá mi tẹ like, ẹ gbọ́ wọlé kẹ́ máa tẹ, ẹ sì máa comment léraléra, ẹ bá mi tẹ share button. Ṣe rí last show tá a ṣe tí wọ́n fi rí wa flag down? Mo sọ fún yín pé tó bá ti ń flag, ọwọ́ tó ń tẹ flagging bá ti pọ̀ ju love and like lọ àbí comment, wọ́n máa flag wa down, torí flagging yẹn, wọ́n send message sí Facebook àbí YouTube wípé the show, the program, you are not a, it's not a good one. Wọ́n report wa ni. So it is your love button and like àti share button àti comment tẹ́ bá ń bá mi fi sí, òun ló máa send message sí wọn wípé, ah, tẹ́yìn bá ń report, àwọn kan ń love ẹ̀, à lè jọ gbádùn ẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, ó máa skip. Tó bá ti ń wò mí tó ń skip lọ́dọ̀ ẹ̀, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Network is perfectly okay. Flagging ni, kò sí nǹkan míì. Kò dẹ̀ sí àwọn míì tó ń flag mi ju àwọn media kan nínú Yorùbá Nation. They are the one. Àtọkùnrin àtobìnrin wọn, ó yẹ kẹ́ ti mọ̀ wọn, kò jù bẹ́ẹ̀ lọ. So ìwọ̀nba tá a bá lè ṣe, we do our best and leave the rest, kò jù bẹ́ẹ̀ lọ. Bí mo ṣe ń sọ lọ, tó bá mú àròkò yẹn wá, àbí kò yé yín? Wọ́n á wá ṣe níṣe pé ìmíì wà, wọ́n lè fi aṣọ pupa sí, torí tèmi bá wo movie, mo máa ń farabalẹ̀ níwọ̀nba èyí tí n bá máa ní time láti wò ó bẹ̀.
Ikọ̀ ṣe pé kíkọ̀ wo movie pé kínní. Aṣọ pupa yẹn wọ́n ló mean ẹ̀jẹ̀. Tí ẹ̀tù ìbọn bá wà ń bẹ̀, ó mean ogun. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àgbààgbà, tẹ́ ẹ mọ̀ jù mí lọ, you can as well bá mi dá sí i. A ti wà lórí TikTok, ẹ lè join mi, send in your request, má gbé yín wọlé. Ẹ lè pè wọlé at the same time, torí show yìí àjọ máa ṣe ni. Ẹ kúkú tí mo bá ṣe ń ṣe lọ́dọ̀ títí wa. Kì í ṣe ọ̀rọ̀ ẹnu èmi nìkan lẹ máa dì mú. Gbogbo wa in conjunction lájọ máa ṣe kí ni, lájọ máa ṣiṣẹ́ yìí. Must be báwo ni now? Àròkọ̀wọ́ ni wọ́n wá pa ní àwọn terrorist tí wọ́n pa Mr. Oyedokun. Àròkọ̀wọ́ ni wọ́n pa fún wa o. Àròkọ ogun, àròkọ ogun òun ni wọ́n pa fún wa. Àròkọ pé ikú ti dé. The fact wípé wọ́n gé orí ẹ̀, wọ́n gé orí Mr. Oyedokun, wọ́n gé orí ẹ̀, wọ́n wá fi hàn ìwọ àti èmi pé ká wò ó. Wọ́n ń sọ fún ìwọ àti èmi wípé orí tí a gé, iṣẹ́ ti rí nǹkan tá a fẹ́ ṣe fún yín. Example nǹkan tí à ń gbé bọ̀ lọ́dọ̀ yín leléyìí, nǹkan tá a máa ṣe fún gbogbo yín leléyìí o. Ṣé ẹ rí orí Mr. Oyedokun, bá ṣe máa gbọ́, bá ṣe máa sọ orí yín kalẹ̀ lélẹ̀? Bóyá ọ̀pọ̀lọpọ̀ yín kò yé yín, àròkò yẹn ò yé yín. Wọ́n sọ fún yín pé bó ṣe máa gé orí yín tó bá ti gbé yín, especially ẹ̀yin ọkùnrin, wọ́n ní wọ́n máa gé orí yín, wọ́n máa sọ̀rùn yín kalẹ̀ lọ́rùn yín ni. Àròkò nǹkan tó fi ránṣẹ́ sí wa nìyẹn. Ẹ wo àwọn ọmọ wa, bóyá ti rí àwọn ọmọ kéékèèké ọdún 2 kankan tó gbé òkúta ńlá tó gbé sí ní ẹ̀yìn báyìí, tó wá kó ẹsẹ̀ tó so mọ́ wájú. You can imagine the whole situation now. Àwa abiyamọ, àwa obìnrin, mo fẹ́ sọ wípé ẹ dójú tì mí o. Ẹ̀yin abiyamọ nínú Nàìjíríà, nílẹ̀ Yorùbá, ẹ disappoint ara yín o. Gbogbo ẹ̀yin ìyálọ́jà, ẹ wùwà abiyamọ, ẹ ti wùwà abiyagba o. Ẹ ti súnmọ́ abiyagba ju abiyamọ lọ o. Abiyagba ni yín o. Ta ló yẹ kó yọ, kó wọ ìgboro, kó gba ìgboro kan bí ò ṣe ẹ̀yin ìyálọ́jà, ìyálóde? Ẹ kalẹ́ mà, mo wà lórí ètò. Ṣe fẹ́ dá sétò ni mà?
Ẹ mú mọ.
Ok mà, à ń gbọ́ yín mà. Ẹ kalẹ́ mà.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀tọ. Ọlọ́run á máa fún yín ṣe.
Àmín mà.
Lágbára Ọlọ́run, ọ̀run á kún yín lọ́wọ́.
Àmín mà.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ẹ ǹlẹ́, mo ti ń bá yín tẹ love and like.
Ẹ máa bá mi tẹ̀. Wọ́n ti báyẹ wọlé náà tún ti flag so.
Ẹ má worry, mo ti wà ń bẹ̀. Ṣó ti yé yín? Ṣó ti yé yín?
Àwọn Yorùbá Nation Media ló ń ṣiṣẹ́.
Ṣé mọ̀ pé ẹ ti sọ ọ̀rọ̀ yìí nípa wọ́n máa kọ́ ọmọ school, was it not 2003 àbí 2002?
Ẹ ṣé mà.
Ṣe understand? Ṣé mọ̀ gbogbo ẹ̀ ló ń lọ báyìí? Ṣe aṣáláyé mi yẹn yín? Tọ́lọ́run bá ti fúnyàn ní inspiration, ẹni tó bá létí kó gbọ́ nǹkan tí ẹ̀mí ń sọ. Ẹ ti sọ, tí n bá rí kíní fídíò yín yẹn, tó bá yẹ pé báyà wọ́n gbé kíní yẹn lọ ni, kíní YouTube yín yẹn ó wà lórí ẹ̀. Ẹ sọ nígbà yẹn, nígbà tí bàbá Tinubu ṣẹ̀ṣẹ̀ wọlé yẹn, àbí ẹ yeah, I think so. Ṣé mo ló ń ṣẹlẹ̀? Kó lóun kó ṣàánú wa. Ibẹ̀ làwọn kan dẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ ń jáde tán sọ pé wọ́n ń gbé security irú ẹkùn fún Sunday Igboho, tọ́ọ̀gì kankan. Ọlọ́run á dáríjì àwọn èèyàn o. Ọlọ́run á dáríjì àwọn èèyàn, àwọn àfa àwọn yẹn ó lágbára o. Ta ni wọn bá gbé fún àwọn òde bọ́ síta kán gbé Kùránì kán wọnú igbó lọ. Ẹ kọ́nà ṣàánú. Ẹ máa bẹ́tò yín lọ, máa tún pè padà.
Yes ma, ẹ ṣé gan ni ma.
A máa bá yín tẹ love and like.
Ẹ ṣé gan ni, ẹ máa bá mi tẹ̀ ẹ́. Alágbára ni wọn, kò sí àwọn míì tó ń flag mi. Àwọn, ẹ kalẹ́ o. Àwọn tó lágbára jù mí lọ, media Yorùbá Nation tí wọ́n ń bínú dára, àwọn ni wọ́n máa flag mi, kò sẹ́lòmíì. Mò ń gbọ́ yín.
Ẹ káalẹ́ mà.
Ẹ kalẹ́, ṣé dáadáa lẹ wà?
Ẹ wo, adúpẹ́ máa wíjọ́ mẹ́ta mà.
Ọjọ́ kan pẹ̀lú.
Ọlọ́run ṣàánú, Ọlọ́run ṣàánú àwọn èèyàn wa ni. Ọlọ́run ṣàánú àwọn èèyàn wa gidi gan ni o. Jẹ́nà ẹgbẹ́ ọ̀rọ̀ tí ẹgbẹ́ ṣàgbọ́ fídíò tí bàbá ṣe lè dìnnà.
Ẹ mò ń gbọ́ yín.
Ọlọ́run ṣàánú wa. Ṣe rí, èmi ò mọ bí ẹ mọ̀ àyàn ní àárín láti bá ọ̀rọ̀ pé o mọ òye tó tẹ̀ sọ̀rọ̀ gan.
Okay then, ẹ farabalẹ̀ ńgbà yẹn, kẹ́ jẹ́ kí a máa ṣètò lọ́kẹ́ lè mọ bẹ́ẹ̀ ṣe máa bá wa dá sí. Ẹ ti gbọ́ bí mo ṣe wá ń ṣe àlàyé yẹn lọ pé orí Mr. Oyedokun tí wọ́n gé, àròkọ burúkú òun ni wọ́n wá pa fún wa. Tálámọ̀ tó máa kàn. Bí mo ṣe wá ń sọ lọ kíkọ́ yẹn tó wọlé, Ẹ̀yin abiyamọ, àwa ìyálọ́jà, ìyálóde, ìyálájẹ́, ojú gbẹ̀mí tì fún gbogbo yín. Gbogbo ẹ̀yin ìyá street by street, ẹlẹ́gbẹ́jẹgbẹ́, ẹ̀yin ìyá oríṣiríṣi pọ̀ gan ni tẹ́ ẹ ní group, tẹ́ ẹ ní ẹgbẹ́, yálà nínú ẹ̀sìn mùsùlùmí, nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, nínú ẹ̀sìn ìṣẹ̀ṣe, àbí ẹgbẹ́ tí ò tiẹ̀ ní kankan ṣe pẹ̀lú ẹ̀sìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tẹ́ kóra yín jọ. Ẹgbẹ́ aláta wà nínú ọjà, ẹgbẹ́ oníṣu wà, oníyọ̀ wà, elépo wà, ẹ̀yin onímọ́tò, gbogbo yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹ wà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ibo lẹ́yìn ìyá wà tẹ́lẹ̀ kì mọ́lé tí wọ́n gé orí Mr. Oyedokun tẹ́ fi kù? Àwọn ọmọ náà kó jọ síbẹ̀ àtàwọn ìyá yẹn, ẹ̀kan tí yín dẹ̀ balẹ̀. Ó dàbí ni wípé àwọn abiyamọ tó wà nílẹ̀ Yorùbá nísìn, ọ̀pọ̀lọpọ̀ wọn ò dúró láwọn gbàdúrà kan jẹun ọmọ mọ́. Ah! Abiyamọ òtítọ́ wọn ti sọnù nílẹ̀ Yorùbá. Àwọn abiyagba ló kù, ẹ̀yin politicians nìkan ló kù tá ti rí wọn. Orin ọ̀tẹ̀ ló kù tán wálé ayé wọn wá kọ. Mo ti ṣe show láìmọye ìgbà sẹ́yìn sẹ́yìn lọ́dún tó ti pẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọ̀dọ́ tí ẹ̀ rójútu ayé yín lè ní, ìyá yín gangan ní orísun ogun tó ń jà yín. Bẹ́ẹ̀ ni wọn ò fẹ́ ká ẹ ṣe rere láyé. Àwọn nǹkan tó bá ti máa jẹ́ ká ẹ jẹ́ èèyàn láyé, àwọn ìyá àsìkò yìí, wọn kì í like láti bá wọn lọ́wọ́ sí i, tó fi jẹ́ wípé ayé ẹ̀yin ọmọ á dáa, ẹ máa ráyé gbé, àwọn náà lè jẹun ọmọ lọ́jọ́ alẹ́. Ṣùgbọ́n nǹkan tó bá ti máa pé ìjọba, òun nìkan ni wọ́n máa ń lọ́wọ́ sí. Ohunkóhun tó bá dẹ̀ ti pé ìjọba kò lè pé aráàlú. Àwọn.